Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ṣe dáadáa la bá lé? A kú ìpalẹ̀mọ́ ọdún. Ọdún tuntun yìí á bá wa láyọ̀, á bá wa ní àlàáfíà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, ká máa dúpẹ́, ká máa jó, ká máa yọ̀ nítorí pé Elédùmarè ti ṣe ohun ọ̀tun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń kan sáárá sí Donald Trump, ìyẹn ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, fún iṣẹ́ takuntakun tí wọ́n gbé ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wò pé ẹ dúró ná, tí kò bá sí èèyàn bíi Donald Trump, ìyà yóò bá máa pọ̀ jù báyìí lọ. Àwọn ìjọba látijọ́ yìí, àṣé ẹ̀ ní nǹkan ṣe ni. Lánàá ni wọ́n send àwọn fọ́nrán kan sí mi. Àwọn fọ́nrán yìí ó ní agbára. Bí wọ́n ṣe jó àwọn, in fact, àwọn agbésùnmọ̀mí tí wọ́n dáná sun wọ́n, tí wọ́n jó bí, in fact, tán jó di eérú. Hey! Àfi k'Ọlọ́run ṣàánú wa ni. So gbogbo irú nǹkan báyìí ó wà ńlẹ̀. Gbogbo irú nǹkan báyìí ó easy láti ṣe, ṣùgbọ́n ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, how market? Ẹ ká tiẹ̀ dúpẹ́ pé àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà ní pé wọ́n bá wọn, wọ́n fún wọn ní go ahead láti ṣe nǹkan tán ṣe yẹn. Ṣùgbọ́n kí ló dé tẹ̀yin ò ṣe ti ṣe léyìí fúnra yín? In fact, ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe lọ, ìròyìn tó dé bá wa yìí ó ní agbára. Ẹ mọ̀ pé lẹ́nujọ́ mẹ́ta yìí ni mò ń ṣàlàyé wípé eléyìí tí Donald Trump wọ ìpínlẹ̀ Sokoto, tí ó bẹ̀rẹ̀ sí ní dáná sun àwọn agbésùnmọ̀mí tó ń ju àdó olóró síbi tí wọ́n wà. Ẹ jẹ́ mọ̀ wípé àwọn ará bíi tí wọ́n ṣe rí pé kíní tí ń lọ, wọ́n á fẹ́ máa wá sí àwọn agbègbè bòmíì. Wọ́n á fẹ́ sá kúrò ní, in fact, wọ́n á fẹ́ sá kúrò north wá sí South West. Láìpẹ́ yìí náà ni mo ṣe àwọn àlàyé yẹn, ṣùgbọ́n àwọn kan wò pé, ah, ṣó lè possible ṣá? Ó tún ti ṣẹlẹ̀ báyìí. Gẹ́gẹ́ bí a ti ṣe wí, ó ti ṣẹlẹ̀ o. Lọ́wọ́ yìí, àwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn, àti ṣé àwọn Àmọ̀tẹ́kùn tiẹ̀ ní ká pè wọ́n ni. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ti ṣe wáyé, wọ́n ní pé àwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn, àwọn ọmọ ológun, wọ́n mú àwọn tẹ́ ń rí lára àwọn tó jẹ́ wípé wọ́n sá kúrò ní Sokoto lẹ́yìn tí wọ́n rí i pé, ah, ọmọ dàbí bíbá yìí, wọ́n ti ká wa, wọ́n fẹ́ pa wá tán. Wọ́n wá ń sábọ̀ ní South West. Wọ́n mú wọn mọ́lẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Àwòrán wọn náà lẹ́ ń wò yìí. Kábíyèsí Elédùmarè. Àwòrán wọn lẹ́ ń wò yìí o. 39 suspected agbésùnmọ̀mí who fled Sokoto State after US airstrike arrested by Ondo Àmọ̀tẹ́kùn. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe, àwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn, in fact, ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun. Ara nǹkan tá à ń sọ rèé. Ká wá ní pé kò sí Àmọ̀tẹ́kùn ní gbogbo àwọn ìpínlẹ̀ yìí. Níbo làwọn ọlọ́pàá wà tí àwọn eléyìí tí wọ́n bọ́ mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́? Níbo ni àwọn sójà wà tí àwọn eléyìí tí wọ́n bọ́ mọ́ wọn lọ́wọ́? Ẹ má jà tanra wa. Àwọn ará bíi wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn, àwọn eléyìí wọ́n jẹ́wọ́ ọmọ ọkọ. Ẹ wo, tí àwọn sójà bá fi yín lẹ̀ kẹ́ ẹ escape, táwọn ọlọ́pàá bá fi yín lẹ̀ kẹ́ ẹ escape, àwa ò ní jẹ́ kẹ́ ẹ escape. Àwọn náà lẹ́ ń rí tí wọ́n mú mọ́lẹ̀ yìí. 39 suspected agbésùnmọ̀mí, 39 wọn, àwọn ni wọ́n rí mú. Níbo ni wọ́n ń lọ? Níbo ni kí ni wọ́n wá ṣe? Níbo ni wọ́n ti ń bọ̀? Lẹ́yìn tí wọ́n ń béèrè gbogbo àwọn ìbéèrè yìí, gbogbo wọn jáde síta, wọ́n sọ pé ẹ wo, ẹ ṣe wá jẹ́jẹ́ láti ìpínlẹ̀ Sokoto. Báwo tí ń ṣe jẹ́? Lọ́wọ́ yìí, ọwọ́ ti bà wọ́n eléyìí ná. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde síta, ẹ dúró ná, kí ló dé tó fi jẹ́ wípé àwòrán wọn yìí, ẹ̀yìn wọn ni ẹ̀ ń fi hàn wá? Ẹ ṣe fojú wọn hàn wá tó bá ṣe wípé ìkà ni yín, ẹ̀ ń wá bẹ́ẹ̀ tún ṣe máa fi àwọn eléyìí lẹ̀. Ẹ jẹ́ ká rí ojú àwọn aṣebi yìí, àwọn gbẹ̀mígbẹ̀mí, àwọn apààyàn tí wọ́n ń pa ọmọ ìlú ní ìpakúpa. Kí ló dé tẹ́ fi wá ń bojú wọn mọ́lẹ̀, tẹ́ ẹ fẹ́ ká rí ojú wọn? Oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń pa pé ẹ wò, ẹ bá wa pa wọ́n dànù. Níwọ̀n ìgbà tó fi jẹ́ wípé àwọn ará bíi kí wọ́n máa pa àwọn èèyàn, kan máa pa àwọn èèyàn, òun ló jẹ wọ́n lógún. Kí ló wá dé tó fi jẹ́ pé ẹ wá ń fi àwọn eléyìí lẹ̀, tẹ́ ń ṣú ẹ̀yìn wọn, ẹ ṣú ojú wọn? Ẹ wò, ẹ má ṣe yánmayànmá o.
Ẹ gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ń pariwo, ẹ pa wọ́n dànù, nítorí pé àwọn eléyìí wọ́n láàánú àwọn èèyàn lọ́wọ́ o. Gbogbo àwọn wọ́n ń pa nípakúpa, gbogbo náà là ń rí. Ó mà ṣe o, gbogbo ẹ̀ là ń rí bí. In fact, woman tí wọ́n lọ ilé ẹ̀, tí wọ́n pa ìyá, táwọn ọmọ tọmọ jáde pé kóun ran ìyá lọ́wọ́ pé ẹ má pa ìyá òun, wọ́n dúnbú ọmọ mọ́ ìyá ni o. Ní ìjẹta ìlélẹ̀ náà tún ṣẹlẹ̀. Àwọn agbésùnmọ̀mí yìí pẹ̀lú gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà, wọ́n ti ní pé àwọn máa gbẹ̀san. Ẹ̀yin ọmọ ìlú ẹ, níbikíbi tí ẹ bá wà, ẹ mọ̀ láìpẹ́ náà mo sọ wípé àwọn ará bí ibẹ̀ ṣe ń rí wọn yìí, kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n á sá wọ àwọn agbègbè wa. Wọ́n lè máa wọnú estate, wọ́n á máa pretend bí ìgbà pé àwọn ń ta iṣu, wọ́n á gbé wheelbarrow lábẹ́ iṣu yẹn. Tẹ́ bá wò ó dáadáa, ìbọn lè wà ńbẹ̀. Spy ní gbogbo wọn. Wọ́n máa ṣe bíi pé àwọn wá iṣẹ́ táwọn fẹ́ wá ṣe l'Ékòó. At the end of the day, àwọn ọmọ ìlú, ìkan burúkú ni wọ́n ń bá ká o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti mú àwọn eléyìí náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti pa pé ẹ wò, ẹ pa wọ́n, pé pa ni kẹ́ ẹ pa wọ́n, kò ní ìdí kẹ́ ṣẹ̀ṣẹ̀ máa fi wọ́n, tẹ́ máa fi wọ́n hàn wá kiri. Ẹ tẹ́ bá tiẹ̀ fi hàn wá ká tẹ́ mọ̀ pé ń ṣiṣẹ́ fine, ṣùgbọ́n ẹ kí ló wá fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn yẹn? Nǹkan tí àwọn èèyàn tí wọ́n ń pariwo nìyẹn. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, ó ní Ondo State Security Outfit Àmọ̀tẹ́kùn says it has arrested 39 suspected terrorists who reportedly fled Sokoto State following recent U.S. strikes. Commander Adetunji Adeleye said the suspects were found hiding in forest areas and then are currently being profiled, adding that those linked to criminal activities will be prosecuted. The arrests were part of a wider operation that led to the detention of about 100 suspects across the state. Ẹ òun ni ẹ ti gbọ́ yìí. Ẹ gẹ́gẹ́ bí ẹ ti ṣe ṣàlàyé, àwa náà ti gbọ́, ṣùgbọ́n ẹ má jẹ́ kó pẹ́ jù. Ẹ tètè dájọ́ kú, ẹ dájọ́ kú fún àwọn wọ̀nyí. Ẹ tẹ́ tá a bá mú wọn wálẹ̀ díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ yẹn, at least àlàáfíà dé bá wa. Ẹ gbogbo àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn wọn, tí wọ́n ń gun àwọn ọmọ ìlú gàlégàlé, ẹ̀hẹ́n, àwọn náà á fi mọ̀ wípé kò ṣeré mọ́ Moscow. Ẹ bẹ́ẹ̀ ni, Oòduà Nation òun ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, ẹ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Ẹ oríṣiríṣi àwọn àtẹ̀jíṣẹ́ la ti rí. In fact, ẹ lára àwọn kan tí mo tẹ̀ ti sọ sẹ́yìn, òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ. Ẹ gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Friday bó ti ṣe sọ, ó ní wo, they are not useful to the society and then instead of allowing them to waste away, harvest their kidneys and then donate to the needy. Ẹ ó bá tán, aláwọn èèyàn ò ṣeré rárá. Ẹ ó ti dójú ẹ àbí? Ẹ why keeping them alive for prosecutions that never have any resultant effect? Okay, why are they running? So they are afraid of death, àbí? Ẹ àbí àwọn ò fẹ́ kú náà, ṣùgbọ́n wọ́n mọ bó ṣe ń pa àwọn èèyàn. Ayé yín máa bàjẹ́ ni. Ẹ Oòduà Nation òun ni ọ̀nà àbáyọ. Àṣírí wọn ti tú. Ẹ a máa túbọ̀ máa mú wá fún yín bó ṣe ń lọ. A ò ní rí jù báyìí lọ, ẹ̀yin èèyàn wa, lórí eléyìí. A ó máa bẹ́ o ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lámábọ̀ láàní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.